Pa mí ni. Okay, ó ti wá le tó yẹn sí. Okay, mo ní pé kó má bínú, má bínú, mo ti realize mistake mi. Okay, I was wrong. I'm sorry. Àti ọba ṣàṣẹ tó bá dẹ̀ sọ pé òun ti sorry, ó ti tọ̀ now. Mo dẹ̀ sí mi ní ṣerú ẹ̀ mọ́. But okay, ṣó ti wá dé level yẹn ni? I mean, ṣó ti dé level pé kó máa sá fún mi? Mo wẹ́ délé láàárọ̀, mi ò rí ẹ. Mo wẹ́ délé lọ́sàn-án, mi ò bá ẹ. Even alẹ́ lóru náà, ò tún sílé. Ṣé ó ti wá di pé kó máa sá fún mi nìyẹn? Èmi máa ní. Why you doing this to me? Please, I know I
Come on! Kí ló fà mí? Kí ló dé mú fún? Why you holding me? Kí problem ẹ? Wá, ṣebí Yorùbá la jọ ń sọ síra wa yìí, ó yẹ kó yé ẹ náà. Ó ti sú mi, mi ò ṣe mọ́, ìyẹn o. Ah, can't you understand? Can't you understand that you should go your way, let me go my way?
No, o lè sọ yẹn now. You can't say that. Kí ló wá lè tó yẹn? Ah, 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 okay, má bínú, má bínú sí mi. Okay, I'm very sorry. Mistake ni. Mo dẹ̀ fi tó realize.
Kí ló dé mi? Why you holding me? Kò ní dá kí n máa wá máa nù ẹ́ mọ́lẹ̀ o. I don't like it.
Wàá nà mí.
Àwọn aláì wọn ló easy fún mi jù. Màá nù ẹ́ jù ní ṣebí ilé mo wà. Màá dẹ̀ jáde kò yí kò lé náà. Àdínlò. Mo ti realize pé o ready. Ìkíní, ìkejì, ìkẹta, kí n má bínú náà ni o lè change.
Dájú láti mi, please, Ayọ̀, ó dẹ̀ jọ náà. Má bínú. Ayọ̀, please, Ayọ̀, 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 má lọ.
Sórí nǹkan tí mi ò tẹ̀ láìpẹ́ kí n máa fẹ́ kọjá, kí n máa fẹ́ block. I won't like it. Mi ò ní like it. Mi ò ní like it. Kúnlẹ̀ kókó tó sí.
Ayọ̀.
Má fún mi lọ́mọ ìyá Haúsá, ọmọ bàbá ló máa ń bá. Ẹni àrídìí màlá ń dá lóró. Ẹni ó mọ ní mà ní í ṣe ni. Ayé mọṣẹ́ àgbẹ̀ wọn kó èbú rẹ̀ lé náà. Kí lóko fẹ́ fi yan gàn lọ́la, aráyé burú.
Ọmọ ìyá Haúsá.
Ọmọ ìyá Haúsá.
Haúsá ló bímọ tiẹ̀.
Ó wá pinlẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Tọmọ kankan ò fojú kanra wọn. Má fún wa lọ́mọ
Má fún wa lọ́mọ ìyá Haúsá.
Ọmọ ìyá kì í yá.
Ọmọ bàbá ló máa ń bá. Oh Lord my God, hallowed be thy name. Guide us through in this wicked world. Save us, Lord, from this wicked world. This world is full of wickedness. This world is full of evil. Guide us through, guide us, Lord, and see us through.
Ọmọ ìyá Haúsá. Haúsá ló bímọ tiẹ̀ tó pinlẹ̀ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Tọmọ kankan ò fojú kanra wọn. Má fún wa lọ́mọ ìyá Haúsá. Ọmọ ìyá kì í yá, ọmọ bàbá ló máa ń bá.
Àǹtí mi, Jùwọ́n ti máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín lílé.
Ẹ pẹ̀lẹ́, báwo ni Jùwọ́n àbí? Ok, ẹ káàbọ̀.
Àǹtí mi, ẹ rántí Jùwọ́n ni? Ẹni tí mo sọ pé mò ń fẹ́ nígbà tí mo wà ní school in Canada. Same Jùwọ́n tí máa ń bá yín sọ̀rọ̀ ẹ̀ lórí fóònù.
Ọkọ tó fẹ́ fẹ́ ni?
Bẹ́ẹ̀ ni. Àǹtí, no. Bóyá no, nothing, nothing.
Ṣé kò ń ṣe pé wọn like me or something?
Mm-mm, not at all, no. Ọmọ bó ṣe máa ń ṣe nìyẹn, ó fẹ́ fẹ́ àbúrò wọn, ṣé o expect pé bọ́n ṣe rí ẹ̀kọ́ sáré ọ̀gẹ̀ ni? Ah, no, it's not always like that.
O sure?
Àsìkò ní gbogbo nǹkan láyé. Ìgbà ara làbúra. Bí iṣu bá pẹ́ lébè á di gùdùgùdù. Bábo bá pẹ́ ńlé òbí á di nǹkan ẹ̀gbin o. Kórí ó gbé ní pàdé tẹ́ni.
Kí ló dé mi fún? Why you holding me?
Kò ní dá kí n máa wá máa nù ẹ́ mọ́lẹ̀ o. I don't like it.
Wàá nà mí.
Àwọn aláìwọn ló easy fún mi jù.
Bí iṣu bá pẹ́ lébè á di gùdùgùdù. Bábo bá pẹ́ ńlé òbí á di nǹkan ẹ̀gbin o.
Ok, so ṣé èlò eléyìí sí yìí, èló ló máa wá jẹ́?
2,000.
Ok.
5,000.
Tó bá mi gbé. Ẹ mélòó ló kó síbẹ̀? One, two. Oh.
Eight dání.
Ah, okay, all right, okay.
Ẹ ṣé mà.
Àǹtí Àríkẹ́.
Ọlájúwọ̀n.
Inú mi dùn gidigidi gan bẹ́ẹ̀ ṣe insist pé ẹ fẹ́ mọ bíbá yẹn. Mo sọ fún yín pé ibi tẹ́ ti ra nǹkan yẹn ò jìnnà sílé mi, àdúgbò mi rèé.
Nice place though. Nice place. Inú mi dùn láti pàdé ẹ̀ gan. Ẹ but kí ni gbogbo formality yìí? Ẹ ṣe kinní kan, ẹ yẹn ó ti pọ̀ jù náà.
Ẹ jẹ́ ń pè yín láǹtì, òru lánàá ẹnìkan ò gbọ́dọ̀ rí fín. Ah, kódà kí n jù yín lọ lọ́jọ́ orí gan, orò ìṣìlẹ̀ jẹ́ sí mi. Ah, ẹ jẹ́ máa lọ àǹtí yẹn, ah, inú lè lọ bí yín kẹ́ lọ gbọmọ lọ́wọ́ mi, mi ò dẹ̀ ń fẹ́ bẹ́ẹ̀ rárá.
Okay. Anyway, inú mi ṣẹ̀dùn tá a ríra ń sìn because mo realize pé the last time tá a ríra, a ráyè láti lè sọ̀rọ̀ dáadáa.
Ah, a lè sọ̀rọ̀ náà o. Yeah, torí mo rántí ìgbà yẹn gan lẹ́ ń bí mi pé irú iṣẹ́ wo mò ń ṣe. A sọ̀rọ̀, a sọ̀rọ̀, a sọ̀rọ̀.
Well, mi ò mọ̀. Well, mo kàn ní pé kí n tún fìyẹn sọ one or two things náà ni because very soon nísìnyí ẹ máa di àna wa, wá di ọkọ ìyàwó gangan.
Àmín o Jésù.
But mi mọ̀ bóyá o mọ tó fún mi dáadáa, as in kan mọ̀yàn dáadáa dáadáa.
Tó fún mi, mo mọ̀. Ah, in fact, tí bá ń bẹ lọ́run láràárọ̀ pé ìyàwó tí mo fẹ́ fẹ́ irú ẹ̀ ní tó fún mi, Ọlọ́run ò jẹ́ ń ṣe wàhálà rárá, ó gbé kò mí ni. Ah, no.
So, o sọ pé o mọ̀ dáadáa, o mọ̀ everything about her títí débi àrùn tó ń ṣe.
Àrùn?
Eh, àrùn.
Ok, mo ti mọ nǹkan tẹ̀ ń sọ. Ṣé tí tó fún mi bá pẹ́ kó tó jẹun, ibi báyìí máa ń dùn. Ìyẹn dẹ̀ normal. Mo ti sọ fún pé a máa take care yẹn. Ṣé yẹn lẹ́ ń sọ? Ah, mo mọ̀, mo mọ̀.
Anyway, ó lè má lè sọ fún iná torí àwọn àgbà náà ni wọ́n bọ̀ tán sọ wípé tí ọmọdé bá pa ẹja á dàjẹ́, tó bá pa ẹran á dàjẹ́, àmọ́ tó bá pa àrọ̀ gidigba á ránṣẹ́ pé àwọn tó jù lọ. Tó fi mí ní àrùn wárápá láti kékeré.
Wá wárápá? No, no, no. Tó fún mi. Ṣé tó fún mi ní wárápá ṣá?
Mi ò ní wárápá.
Shut up! O ní wárápá, kí ló ń pariwo? Ò ń parọ́ àbí? Ah, àṣírí ẹ̀ ti tú. Òkú tó sin ẹsẹ̀ ti wà ń ta. You wan deceive me àbí? Okay.
Láti bàtà tí ń béèrè ìfẹ́ wa bọ̀, ṣé orí àìsàn káìsàn lára mi ni àbí orí tí mo ṣe nǹkan tí ò darí ni?
Èmi jẹ́ magician? Àbí ẹni tó bá ní wárápá wọn kọ́ sí forehead ẹ̀ báyìí pé mo ní wárápá o. Di ọ̀tún sí. Ó jẹ́ jẹ́wọ́, ó jẹ́ jẹ́wọ́. O ní wárápá àbó ní wárápá?
Ta ló sọ gbogbo ọ̀rọ̀ kọ́rọ̀ yìí fún ẹ náà?
Taxi àbúrò ọ̀kadà ni. Bí mi question yẹn lẹ́ẹ̀kan sí.
Ah! Mo ní ta ló sọ̀rọ̀ fún ẹ tó bí ni? Mo ní ta ló sọ̀rọ̀ fún ẹ tó bí ni?
Bèrè lẹ́ẹ̀mẹrin sí.
Ah! Àbúrò yìí má ti dùn fúnra mi òkè.
Ayé máa burú o, ẹ̀dá máa mi ṣèkà láyé.
Ah, ah. Irú ọ̀rọ̀ wo ló ń béèrè lọ́wọ́ mi? Ṣé tí bá ní wárápá, ṣé mo ò ní sọ fún ẹ ní? We've been friends for a very long time. Tí bá ní wàá mọ̀, máa sọ fún ẹ now.
Tó fún mi, má bínú, kò ń ṣe pé bóyá mo fẹ́ fi question yẹn insult ẹ, but the truth is, ó ti pẹ́ tèmi àti ẹ ti ríra. You know, you've not been around for a while. Gbogbo period yẹn, anything could have happened. Kò yẹ bóyá nǹkan kan ti ṣẹlẹ̀ nígbà tí mi ò sí níbẹ̀, òun ló jẹ́ kí n bẹ̀rẹ̀. Mo ṣe pé bóyá mo fẹ́ bú ẹ. I'm sorry.
The problem is, Juwon believe pé mo ní wárápá. I don't understand.
Jùwọ́n?
Yes.
Ṣé kò dẹ̀ ṣe pé bóyá relationship yẹn ti sú bọ̀bọ̀ yìí?
Bóyá ó kàn wá excuse láti fi ẹ́ lẹ̀ ni. You know, báwọn ọkùnrin ṣe máa ń behave nìyẹn. When they're tired of relationship, there's nothing they can say to you.
Ah ah, no, kò rí bẹ́ẹ̀. Mo mọ jù wọ́n dáadáa, no, no.
Kí la wá fẹ́ ṣe báyìí? A dẹ̀ lè lọ bá sọ̀rọ̀ báyìí sìn. Ok, ṣé bó sọ pé ó lóun àtọ̀rẹ́ ẹ̀ kan tán close gan?
Yes. Ó lọ́rẹ̀ẹ́ kan, they are very close.
Bóyá ká lọ bá kéèyàn bá sọ̀rọ̀, kéèyàn convince ẹ̀, bóyá lè bá wa convince Jùwọ́n.
Ẹ kò sí problem, but èmi nìkan ṣó o lè tẹ̀lé mi ni?
For you at least.
Ah, you're such a relief. Thanks.
You're always welcome.
Thank you. Alright. Ṣé oúnjẹ wà?
Ah, of course. Jẹ́ kí n sáré lọ bẹ́ẹ̀ get.
Alright. Ah.
Ọmọ ìyá Haúsá, Haúsá ló bímọ tiẹ̀ tó pínlẹ̀ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Tọmọ kankan ò fojú kanra wọn, wọ́n fún wa lọ́mọ ìyá Haúsá. Ọmọ ìyá kì í yá, ọmọ bàbá ló máa ń bá.
Má fọ̀tá sọmọ ìyá fún mi, má fẹ́ ṣùṣe àbílẹ̀ mi. Òkúta ò máa lè bẹ́kùrọ̀ rẹ, bí pín ṣọ̀rẹ́ iyọ̀, mo ní akọ̀jọ̀gbọ̀n ni. Ọmọ ìyá Haúsá o, èmi ò máa fẹ́.
Ọmọ ìyá Haúsá,
Ọmọ ìyá Haúsá o,
ló bímọ tiẹ̀ tó pínlẹ̀ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Tó pínlẹ̀ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Tọmọ kankan ò fojú kanra wọn, wọ́n fún wa lọ́mọ ìyá Haúsá.
Ọmọ ìyá kì í yá, ọmọ bàbá ló máa ń bá.
Sọ pé kó má pẹ́ o. Bí mo ti pè ó lóun ti wẹ̀, àwọn ìmúra yẹn obìnrin máa ń gbé ìjẹ́ka ẹ̀ ti lọ.
Kí n tó lọ bá yín pè wá, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan.
O ṣe máa ń ṣe báyìí, kí ló bá mi sọ? Ṣé bájọ́ drive débi ni a ṣe máa sọnù mọ́tò?
Ẹ wò bọ́dá mi, tẹ́ bá ní sọ pé ọ̀rọ̀ mi ń pọ́ jẹ́ ọ̀rọ̀ ọmọdé. Mo suggest pé kẹ́ gbà tí a rí ìkẹ́ padà. Ilé Bísí la wà yìí. Mo lè wọlé ńsìn máa lọ pè wá fún yín. Àmọ́ owó owó yín ló fẹ́ gbà. Just like any other lady kọ́ tó ti ń ṣe fún yín. Aunty Arike loves you. Fine or rude, ọmọ nag. But ẹ lè blend wọn sí taste yín. Ọkùnrin ni ẹ jọ̀ọ́, ẹ gbà Aunty Arike padà. Ok, ẹ má bínú. Màá lọ bá yín pè wá. Tó wá ń pè kọ́ tẹ fẹ́ nìyẹn.
Má lọ, má pè, má pè mọ́. Wọnú mọ́tò, let's go, let's go, let's go.
Haúsá ló bímọ tiẹ̀.
Ee, ó pínlẹ̀ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀tọ̀tọ̀ ni.
Tọmọ kankan ò fojú kanra wọn, wọ́n fún wa lọ́mọ ìyá Ọmọ ìyá kì í yá,
Má fún mi lọ́mọ ìyá Ee, ọmọ bàbá ló máa ń gbà. Kábíni mọ́ ni kò pé ká má ṣe ní níkà o. Ojú la rí inú ẹ̀dá jìnnà gan-an. Imú níkà ò ní òjà gbóòórùn àṣebí. Òye ẹ̀dá òkun tó àbámọ̀ ẹsẹ̀ òṣìkà lọ́tọ̀. Yéyéyé o.
Sórí inú mi ṣe wá dùn, ọkàn mi ṣe balẹ̀ pé wọ́n gan ló já mọ́ mi lọ́wọ́ ni. Sórí tẹ́lẹ̀ orí mi ò pé, orí yìí ò pé. Tó bá pé ní kò ń ṣe oníwárapá ló yẹ kí n máa tẹ̀lé. Àríkẹ́, inú mi dùn gan. I'm so happy. Ó ṣe díẹ̀. Ọpẹ́lọpẹ́ wọ. Ọpẹ́lọpẹ́ Àríkẹ́. Ṣé bóun ló wá mi rí? Bàbá wárapá lọ, ń bá sun kùn sùn.
Oh, good ṣá. Ah, composer.
Èmi nìyẹn.
Ah, gbogbo ẹ̀dẹ̀ dúró dáadáa.
I'm telling you.
Anyway, nǹkan tí mo kàn fẹ́ sọ fún ẹ ni wípé sórí tó fún mi yẹn, ó ń bẹ́lẹ̀ ẹja yan ni. Ó dẹ̀ ti wá yan ẹja mi tán. So èmi ẹlẹ́ja dẹ̀dẹ̀ mo wá gbà.
Yes, mo mọ̀ yàtọ̀. Ah, ìgbà tó dé ìgbésí ayé mi, mo mọ̀ yàtọ̀. Ó dùn yàtọ̀ yàtọ̀. Ó ṣé, mo appreciate ẹ gan. Ó ṣé, my dear. Thank you very much. Mo appreciate ẹ. Mo wine.
Okay. Ó tutù.
Yeah, mo mọ̀ọ́mọ̀ jẹ́ kó tutù torí tó bá tutù wọnú ẹ̀, èmi mo mọ̀ pé sweat ni mo máa gbà jáde lára ẹ̀. So I call it compliment ara wọn, you get what I'm saying? Saying.
Oh my baby.
Àǹtí mi. Àbí kí mo rí? Kí mo lálàá ni? Àǹtí mi kẹ́. Ah! Ah! Jùwọ́n.
Èèwọ̀ ni ṣó àdá, ṣó àdá, kò sì bójú mu kí tòlótòló gbà ṣe àdàbà, kẹjà àárọ̀ fẹ́ ṣẹṣẹ òjijì. Ohun tí ó dá ò dá, ẹ ò wojú ayé wò, ṣó dá bẹ́ẹ̀ kẹ́ni abínibí fọ bẹ́yìn.
Sọ fún mi, òun sọ àwọn ọ̀rọ̀ kan lórí fóònù, mi ò understand ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ ò yé mi mọ́ níbi àtòrí pé the network was bad bí a ti bá rí ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Àǹtí Ríkẹ́ àti Jùwọ́n, wọ́n share the same bed.
Ah, olóòbá jẹ́ kó pa mí, wọ́n share the same bed. Ẹ ṣé wọ́n ti ń jọ gbélé kan náà ni?
Fẹ́ràn mi, àní àǹtí mi àti Jùwọ́n wọ́n fẹ́ra wọn, mo rí wọn pọ̀, wọ́n fẹ́ra wọn, àti wọ́n fẹ́ra wọn.
Ní sùúrù, jẹ́ kó yé mi, mi ò understand nǹkan tó ń sọ. As in, Jùwọ́n ẹ̀, Jùwọ́n kan náà àti àǹtí Ríkẹ́ wa ẹ̀.
Yes.
Wọ́n fẹ́ra wọn or something.
Àǹtí mi àti ọkùnrin tí mo fẹ́ fẹ́, Jùwọ́n tí mo fẹ́ fẹ́, tí mo sọ fún ẹ, ọkùnrin tí mo introduce wọn pé èmi àti ẹ̀ ti fẹ́ra wa bọ̀ for a very long time, mo wá rí wọn pọ̀, mo wọ́n dẹ̀ ṣe wípé ọmọ téèyàn bá fẹ́ra tó bá fẹ́ra wọn.
Èmi ò kò yé mi jàre, ó ṣe máa fẹ́ra wọn. Ṣáàntì Ríkẹ́ wájú ní kòbòkòbò ni kátẹ̀ láàmú jù wọ́n ṣáàmù àǹtí Ríkẹ́ ni. Abeg, jọ, please say something else, something better.
This is beyond tears. I can't cry. Torí ó ti pẹ́ tí mo ti kúrò Naija. Ṣé ẹ̀gbọ́n àti àbúrò wọn fẹ́ ọkọ kan náà láti keep family name? I don't understand. Kò yé mi ni.
Ní Nàìjíríà wa yìí. Ah, anyway, mi ò mọ lú mi o, ọmọ Yorùbá pọ́nbélé lèmi, wọn ò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá títí wa yìí. Èmi ò sọ tẹ́lómi o, tó bá wá ń ṣe, good for them. But as far as I'm concerned, bóyá nu movie mo ti rú ẹgbẹ̀yìn, èmi ò rí rí.
But Nàìjíríà la wà yìí.
Maybe.
Mo wọlé, mo jáde, this is not, ah, ṣé yóò má là jáde? It is.
No, it can't be. Okay. Mo mọ àǹtí Ríkẹ́ náà, àbá àǹtí Ríkẹ́ kan náà kọ́ ni. Ah.
Ṣàkàtà pààrà làǹtí tọ̀ àǹtí mi, ojú àfọ̀fọ̀tọ̀kẹ̀ ìjà ló dálẹ̀, àgbàyà nìyí.
Ah.
Yes! Àgbàyà yín, kò sí orúkọ méjì tó ń pè, àgbàyà làgbàyà jẹ́, àgbàyà nìyí.
Ṣé mi ló bá wí?
Ẹ̀yin ni.
Ah! Mo jẹ́ kí sọ kíní kan fún ẹ. Ẹgbẹ́ ìṣùwọ́n nìyàn o. Igi mú dẹ̀ jìnnà sí orí ní gbogbo ìgbésí ayé ẹ. Má tún ever bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́, àbó yí lórí mi.
Tẹ bá gbéná kárí, ẹ máa bẹ́ ẹkùn tèmi ní bùbá ni. Ẹ wọ́n àǹtí mi, máa bá yín sọ̀rọ̀ anyhow tí bá fẹ́. Ọkùnrin tí mo mú wá fún yín tí mo fẹ́ fẹ́ ju wọ́n tèmi nìkan. Ẹ mú yẹn dání, mo rí tẹ̀ ṣe bẹ́ẹ̀ papọ̀. Kí lẹ expect kí n ṣe?
Ṣé pọ́ dẹ̀ yẹn? Mi ò rò pórí ẹ pé àìsàn oníwọ̀ iná at your age nísì tó jẹ́ wípé o ti parí school ẹ, ṣé pé ẹ kó face career ẹ, kó bí gbèsè ayé ẹ ṣe máa da, o wá sọ̀rọ̀ ọ̀fẹ́, o sọ̀rọ̀ love, o sọ̀rọ̀ ọkùnrin. Kí ni ìwọ ìgbọ̀n apá kí ló mọ̀ nípa love? O sọ̀rọ̀ ọkùnrin àbí? Stupid idiot, get out!
Ẹ rí àǹtí àgbà yẹn ti lọ, gbọ́kọ́gbọ́kọ́ bó lẹ ń lọ, ẹ ti lọ.
Ṣé mi ló pariwo lé lórí? Ó dàbẹ̀ kó ti yá wèrè. Ṣé kí n sọ kíní kan fún ẹ? Ojú tó wá tó bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó máa regret life ẹ. And eré tí ajá ẹ ń fi 20 ọdún sá, eré fàájì ni fún mi. Ṣé next time tó bá tún try this stupid things pẹ̀lú mi, mo máa lù ẹ́ flat, máa lù ẹ́ lùkulù ní serious.
Ẹ ti lọ àbí àǹtí àgbà yà gbọ́kọ́gbọ́kọ́, ẹ ti lọ, bó lẹ lọ, ẹ wọ́n mi bó lẹ lọ.
Irú ìbéèrè oṣù.
Ẹ jáde lẹ́nu, tẹ́ ẹ bá fún mi ní ìwé ilé dádì mi, ẹ jáde.
Tó fún mi, ṣé kò ṣe pé wọ́n ń gúnyán lórí ẹ̀? Abó ti ya wèrè ni. So èmi ni mò ń jáde lọ tí wọ́n wá block lọ́nà kí n má jáde. Good, ok, mo ń gbọ́. Ìwé ilé wo gangan gan ló fẹ́ gbà?
Ilẹ̀ tí dádì mi fún mi, tó fún mi, tó fi ní kí n fi kọ́ hospital, òun mo fẹ́ gbà.
Ìwọ fẹ́ gba ìwé ilẹ̀ tí dáàdì fún ẹ tó fẹ́ fi kọ́ hospital sórí pé orí ẹ̀ ò pé at your age.
Irú ẹ, o ti ń béèrè ìwé ilẹ̀, o ti ń béèrè ogún tó fẹ́ máa fi kọ́ hospital, ṣó ní pé orí ẹ ò pé? Now, jẹ́ kí orí ẹ pé because o ti ń tẹ̀ mí lójúmọ́lẹ̀. Má dẹ̀ frustrate me because o bá frustrate me, o máa regret ẹ, okay? Now get out of my way.
Ẹ wo, ẹ lè gba ìwé ilé yẹn lọ́wọ́ mi bẹ́ẹ̀ ṣe gba Jùwọ́n lọ́wọ́ mi. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn.
Ṣé tó bá yẹ pé ti Jùwọ́n yẹn ni, let me tell you something. Ìwọ kọ́ ló ní Jùwọ́n o. Yà, èmi ni mo ní Jùwọ́n. Ó kàn bá mi tọ́jú ẹ̀ lásán ni. Ṣé mo kàn tó ń pè ní abẹ́lẹ́jà yan? Yá, nǹkan tó ń ṣe nìyẹn. Now, èmi ẹlẹ́ja gangan gangan, mo ti dé, mo dẹ̀ ti gba nǹkan mi. So òun bẹ́lẹ́ja yan ni. Jẹ́ kí orí ẹ̀ kó pé. Get out of my way!
Ẹ ẹ àti Ìkẹ́, ẹ bá gbé wọn ilẹ̀ mi o, ẹ bá gbé o.
You know what? You are nothing but a loser. In fact, àti tí òjòbó olóṣà lọ́wọ́, ó kò bá bá ẹni tó máa bọ̀. Stupid.
Ayẹlẹ ènìyàn ló sọ gbàdọ̀gùn, ìgbà ọ̀gùn òṣòlóko. Ayé ló ṣe látó fi kó, ènìyàn ló ṣe kan tó wẹ̀wù ẹ̀jẹ̀. Ayé má ṣe wá bí ó ṣe wù wá, ayẹlẹ.
Olúwa gbà wá o, gbà wá lọ́wọ́ atúnidáyé.
Kí ni wọ́n tún ṣe? At this time of the day, ó yẹ kó wà ní school.
Kí ni mo fẹ́ lọ ṣe ní school? Ṣé SSC exam ni mo fẹ́ lọ ṣe? So kò ní kí n máa disturb ara mi láti máa lọ school every day mọ́ náà.
Iná ṣe tí wàá di bárakú fún ọkùnrin. Ẹ́ àwọn reckless life tó ń live kí daddy tó kú, láti wà tí daddy ti kú. Ẹ́ kí mo pé mò ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ, mò ń bá ẹ sọ lójoojúmọ́ kó má dàbí pé òun náà tí ò ń bá ẹ sọ̀rọ̀. Ìwọ náà gbóhun tó gbé sórí. Ṣé ọmọlúwàbí kan gbérun sórí báyìí? Ẹ́
Owó kí ni mo fẹ́ máa lọ school fún gan? Kí ni mo fẹ́ further education sí? Tí n bá education tí mo fẹ́ further kò ní ìtumọ̀ nítorí owó wà nílẹ̀ tí mo máa ná, so why do mo ń disturb ara mi láti lọ school?
Ẹ́.
Cut. Ẹ lè padà sí inú hotel room mi. Tí a bá ti ready, a máa pè yín. PM máa wá pè yín. Ṣé gbọ́? Ẹ lè. Ibi tí mo ti ń shoot mo wà. Ẹ tẹ́ bá ti dẹnu gate, ẹ kàn wọlé. Tẹ́ bá ti wọlé straight, ẹ máa rí wa. Tẹ́ bá wọlé straight, ẹ wọlé sẹ́nu, ẹ wọnú gate, ẹ máa rí wa. Okay. Continuity note àwọn aṣọ tí wọ́n wọ̀, you understand, mi ò fẹ́ mistakes rárá. Báwo ni audio wọn?
Ẹ guy yẹn nìkan ni ò sọ̀rọ̀ sókè, but mo believe pé tá a bá dé sí i, a máa rí mú.
Alright, ẹ wrap up, ẹ padà sí hotel. Ẹ wrap up for today. Ẹ gba báyìí, ẹ máa gbà yẹn, ẹ kóra yín. Ẹ lè padà sí hotel. Ẹ wrap up. Tá a bá mú iṣẹ́ wọ òun ṣiṣẹ́ tó rọrùn rárá o, kò rọrùn. Yeah, ṣé kò sí nítorí láti bí ìjẹta ń sìn ni tó fún mi ó ti ń pè mí. Iṣẹ́ tí mò ń ṣe ló yẹ kí n lè ráyè yọjú sí ẹ.
Uncle, mo wá rí yín fún nǹkan tó wà very very important ni. Ọ̀rọ̀ Jùwọ́n dẹ̀ ni bó ṣe ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò yé mi rárá. I don't understand.
Ẹ o, èmi ò bá má tẹ̀lé wa bíbá ẹ̀. Mo kàn feel pé tèmi náà bá tún bá wa, ẹ lè understand nǹkan tó ń ṣẹlẹ̀. As a matter of fact, èmi ti sọ fún pé bóyá Jùwọ́n ti ó ti wà tired of this relationship. Ẹ̀yin náà mọ èèyàn ọkùnrin, ẹ má bínú. Tí nǹkan bá ti sú yín, you don't come out straight these days. Ìwà lẹ máa fi ń lé wa lọ, ká máa lọ, ká máa lọ. Ẹ ti understand? Mo ní à, maybe he's tired of the relationship and he's just looking for a way to let you go. But tó bá tiẹ̀ jẹ́ pé ìyẹn ló fẹ́ ṣe, kó pe ẹni tán jọ ń deal náà, kó bá sọ̀rọ̀.
Rather than kó máa hurt ẹ, it's not good enough.
Uncle, ó ń sọ àwọn ọ̀rọ̀ kan tí ò yé mi. Àwọn questions tó ń béèrè lọ́wọ́ mi yìí kò béèrè lọ́wọ́ mi rí. Ẹ dẹ̀ mọ̀ pé tẹnu ò bá ṣọ́ra, á pàdánù àwọn. Táwọn bẹ̀ tí ń sọ fún ẹnu pé mímọ̀ ṣe ẹ̀kú díẹ̀ káàtó. Dájúdájú àwọn ti fẹ́ fi ẹnu sílẹ̀ nìyẹn. Uncle, ẹ dẹ̀ mọ̀ pé táwọn bá fi ẹnu sílẹ̀, ẹnu máa ṣòfò ni.
Ẹ ṣe rí, mi ò lè parọ́ tán yìí, mi ò gbọ́n pa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹnà ọ̀rẹ́ kò sí nǹkan tí Ọlájúwọ̀n máa fẹ́ ṣe tí ò ní sọ fún mi, but eléyìí ò kò sọ fún mi. But ẹ má worry, iṣẹ́ tá à ń ṣe yìí, ọ̀la la máa ṣe tán. Tá a bá ti ṣe tán lọ́la, màá make sure pé first person tí máa rí tí máa ti kúrò ní location yìí lọ́la ju wọn ni.
Ẹ jọ̀ọ́, ẹ ṣáà bá wa bá sọ̀rọ̀ dáadáa, ṣe ti gbọ́? Ọlọ́run á dẹ̀ fún yín sọ.
Ẹ má worry, máa rí, and I will talk to him, and I'm very sure pé Jùwọ́n máa gbọ́ sí mi lẹ́nu.
Time wo ni kí wọ́n á pè yín àbí time wo ni kí wọ́n á?
Ah, irú question wo ló ń béèrè? Ẹ tiẹ̀ má worry, ẹ má bother láti pè, ó máa máa call yín time to time.
Alright, alright, alright. Ṣé ẹ gbé mọ́tò wa àbí kí ní kàn lọ drop ni?
Àná a gbé mọ́tò wa, a park síta nígbà tá a ti hàn tí wọ́n tètè ṣílẹ̀kùn fún wa, àti pé torí pàfẹ́ pẹ́.
Hello? Hello? Where you dey? You go dey my set in the next 30 minutes. You go dey my wrap up with my show. Go slow. Ìyẹn ò pè mí o, má yẹ kí traffic mú ẹ o. Mo ti san artist fee ẹ, má yẹ kí traffic sọ pé traffic kan mú ẹ o. 30 minutes wọn àlè set mi ṣùgbọ́n.
Michael, ṣé kò sọ nǹkan tí òun ṣe tí mo fi sọ fún pé mo fẹ́ wọn ni?
Kò sọ nǹkan fẹ́mi o, but èmi believe pé àwáwí ló kàn ń wá, bí òun wá excuses ló fẹ́ fi ọmọbìnrin yẹn lẹ̀.
Bó dẹ̀ ṣe wá dá sí i, máa wo ọlá rẹ̀ tàjẹ́, mo ti dáríjì láyé àti lọ́run.
Ó ṣe gan pàdé mi, ọ̀rẹ́ ò ní bàjẹ́.
Mo ti dáríjì pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run nínú àwa fún ọ náà níyàwó tiẹ̀ o.
Àmín, àmín.
Á fún ẹ lọ́mọbìnrin tó bá rẹwà gan-an.
Àmín.
Á fún ẹ lọ́mọbìnrin tí wọ́n tọ́ láti léere.
Àmín.
Á fún ẹ lọ́mọbìnrin tí wárápá pọ̀ lára ẹ̀ gan-an.
Ah. Wá.
O ò ṣàmì sí yẹn ni.
Ah, irọ́ irọ́, tó bá ń fi gbọ̀ngàn ṣeré, stop ẹ̀ náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìyàwó ẹ̀ là ń bẹ̀ ṣe wà nítorí wárápá dé.
Ooo, tí wọ́n bá kọ̀ tó ò fẹ́ fẹ́ obìnrin tó bá ní wárápá, kí ló dé tó ní kí n fẹ́ tó fún mi?
Ṣé tó fún mi ní wárápá?
Tó fún mi ní wárápá.
Ah, ó dáa, èmi ò dá sí ọ̀rọ̀ àárín yín mọ́. Ṣó yẹ, kò sí nǹkan tó kàn mí àti ọ̀rọ̀ yín mọ́.
Mo lè gbà, mo lè gbọ́ sí ẹlẹ́nu kí n máa fẹ́ o, ṣùgbọ́n máa continue àdúrà mi pé Ọlọ́run á jẹ́ oníyàwó tó ní wárápá.
It's okay.
Ṣì bá bẹ̀bẹ̀ sí kí n dẹ̀ continue àdúrà mi pé Ọlọ́run á jẹ́ kó obìnrin tó.
Irọ́ gbàgbé, gbàgbé. Gbàgbé, gbàgbé, ó ti tó, ti tó. Má worry, má worry, mi ò dá sọ̀rọ̀ yín mọ́.
Ọbẹ̀ ta.
Mi ò dá sọ̀rọ̀ yín mọ́. Ọ́ tó bá ti rí ìyàwó mi, jẹ́ kí n mọ̀. Ṣó yẹ?
O ṣe ń sọ̀rọ̀ bí ọ̀rẹ́ mi.
Jẹ́ kí n mọ̀.
Èbù ìfẹ́ tàgbìn tó wù.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀.
Oh yeah, gbogbo etí mi wà nílẹ̀.
Ok. Kí ni mo lè ṣe gangan, àti kí ni nǹkan tó tóbi tó yẹ pé ó máa jẹ́ kó pariwo mọ́ mi, tó máa sọ pé o ò ṣe mọ́, o ò ṣe mọ́, àti nǹkan tó máa jẹ́ kó fi mí sílẹ̀, nǹkan tó yẹ pé èmi gan ò rò àbí tí mi ò mọ̀, sọ nǹkan yẹn fún mi.
Tó lè ṣe tí máa fi sọ fún ẹ pé mi ò ṣe mọ́. Kò sí.
Ro dáadáa o, ro dáadáa o.
Ṣó wà ṣá? Ọlọ́run tẹ̀ ní jẹ́ kò sí. O nǹkan yẹn kan ló lè ṣe fún mi. Yeah, tó máa fi di pé èmi àti ẹ̀ ò ní fẹ́ra wa mọ́ láíláí. Àfi tó bá ṣíwájú mi kú. Ọlọ́run dẹ̀ ní kí yẹn ṣẹlẹ̀ láíláí. Ó yẹ, ìyẹn túmọ̀ sí pé ikú nìkan ló lè ya èmi àti ẹ̀.
Ọlọ́run ò jẹ́. Ó mọ̀ pé a ti go through so many things nínú relationship yìí, àti èmi àti ẹ ti jà. Ó mọ̀, ṣó rántí ọjọ́ tó wá kúnlẹ̀, tó wá bẹ̀ mí, tó ń sọ pé, "Baby, I'm sorry, I'm sorry, I'm sorry"? Ah, jẹ́ kí n sọ, inú mi ń dùn ni, jẹ́ kí n sọ.
Ó wà lára ẹ̀.
Jẹ́ kí n sọ, just Tell me that thing. I just want to know, apart from all those things as you go through. Kò sọ nǹkan ẹyọkan yẹn fún mi, so I'll just be very, very careful.
No, gbàgbé ẹ, gbàgbé ẹ. Jẹ́ ká toast sí love wa.
Okay.
Yeah. Eléyìí fún ìfẹ́ tí ó wà láàrin wa, kọ́lọ́n kó jẹ́ kó túbọ̀ jẹ́ ìfẹ́ ẹyẹlé. Ṣó mọ̀ wípé ẹyẹlé ò kí ń bónílé jẹ, kó bónílé mu, kó wá dọjọ́ fún kó yẹrí? Ìyẹn túmọ̀ sí pé nígbà tí ó wà àti nígbà tí ó bá sí, a túbọ̀ máa nífẹ̀ẹ́ ara wa gidigidi.
Tí ẹ máa wà ní lágbára.
Àmín lórúkọ Jésù. Eléyìí fún ìbejì lẹ́ẹ̀mẹrin.
Ah! Ìbejì kẹ̀? Ìyẹn mi pé ó máa ń pọnmọ kiri inú ilé mi náà máa pọn wọn nìyẹn o.
Oh, mo mind.
Hey, Okay, that's good.
Yeah. Then eléyìí fún ẹ̀mí gígùn, àlàáfíà àtowó tó pọ̀ rẹpẹtẹ.
Owó yẹn wà very important. Kó lọ máa fowó wọn wà.
I love you.
I love you too. I'm so happy.
Yeah.
Èbù ìfẹ́ tàgbìn tó wù, ó kú kó yọ ẹ̀ta. Aṣẹ́ni lórí daṣu ìfẹ́ lóró. Aṣẹ́ni lórí daṣu ìfẹ́ lóró. Àgbàdo ìfẹ́ ṣẹ̀ ń gún ejò. Òṣìkà ẹ̀dá yíyá óyá óyá yangan ìfẹ́ dànù. Ẹ ò aráyé, ọmọ aráyé burú Jésù lọ, wọ́n burú jáì. Ohun èèwọ̀ ni ṣó àdá, ṣó àdá, kò sì bójú mu. Kí tòlótòló gbà ṣe àdàbà, kẹjà àrọ́ fẹ́ ṣèṣe òjijì, ohun tí ó dá ò dá, ẹ ò wojú ayé wò, ṣó dá bẹ́ẹ̀.
Auntie mi, but why? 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 Why tó ṣe jẹ́ pé Jùwọ́n ni? Àbí ti gbàgbé pé same Jùwọ́n yìí ni mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín nígbà tí mo wà Canada, pé èmi àti ẹjọ́ ń school, pé a ti ń bá eré ìfẹ́ wa bọ̀. Ó dẹ̀ ti fẹ́ bọ́ sí marriage báyìí. Kò yí kó tó ṣẹlẹ̀ yìí.
Please, kí ni gbogbo pretense yìí? Kí ni gbogbo ohun wẹ́nẹ́wẹ́nẹ́wẹ́nẹ́ tó ń ṣe yìí? Ṣé bó ń bá mi jà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ṣé bó ń bá mi jà ni ẹ? Kí wàá ní gbogbo ohun ilẹ̀ tó ń lò ń sìn? Ah, jọ ń torí Ọlọ́run, ṣé wọn pẹ́ kan bọ́yá jà ní Ṣàngó ló ní iṣẹ́ rẹ? So gbogbo tó ń ṣe yẹn ò ní ìdẹ̀ ní tó bá ń ṣe ẹ́ òní kọ́kọ́ rán kó tiẹ̀ kọ́kọ́ rán problem ẹ̀ náà kó tó di pé wọn abọ́rọ̀ ọkọ̀ kiri. Nǹkan tá a sọ nìyẹn, ó tán.
Àǹtí mi, ẹ mọ̀ pé kò sí nǹkan lára mi yẹ kókó.
Tó fún mi, but ewo lọ́yà bàṣẹ tún máa díbọ́, ó ò ní ìdá ti díbọ́ náà. Jẹ́wọ́ àrùn tó ń ṣe ẹ́ káyé bẹ́ẹ̀ gbọ́. Gbogbo alamọ̀ wípé láti kékeré ló ti ní wárápá. Ṣé o mọ̀ pé ó ní wárápá ni? Yes, ó ní wárápá. Ṣé wàá tó ṣe tó bá tẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ wárápá yìí tá bá tẹ̀ kọ́kọ́ yanjú ẹ̀ nà, tá a find solutions tó lọ́n bá wa ṣe ẹ́, a ṣẹlẹ̀ máa sọ̀rọ̀ ọkọ̀ ńgbà yẹn, a ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wọkọ̀ mi, ó lè má jẹ́ pé dandan kó dẹ́ jù wọ́n mọ́ ẹ, but still o face yẹn, o bẹ̀rẹ̀ sí ní face ọ̀rọ̀ ọkọ̀ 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 ọkọ̀. That is not the time. Anyway, tèmi ni wípé má bo nǹkan tí ò dá mọ́ra ẹ̀ tó fún mi. Àwọn aráalé nìkan la ṣì mọ́ sí. Má jẹ́ káwọn ará àtàbọ̀ wípé tó fún mi oníwárápá nìyẹn, tó fún mi oníwárápá, oníwárápá nìyẹn. Má bo nǹkan tí ò dá mọ́ra tó fún mi, má bo nǹkan tí ò dá mọ́ra tó tèmi fún ẹ.
Ayẹlẹ ènìyàn ló sọ gbàdọ̀gùn, ìgbà ọ̀gbun òṣòlógo. Ayé ló ṣe látó fi kó, ènìyàn ló ṣe kan tó wẹ̀wù ẹ̀jẹ̀. Ayé má ṣe wá bí ó ṣe wù wá, ayẹlẹ.
Olúwa gbà wá o, gbà wá lọ́wọ́ atúnidáyé. Èèyàn ò fẹ́ ká rẹrù ká sọ, wọn ò fẹ́ ká bùkèlè ká tó payó. Abanijẹ́ ṣiṣẹ́ ìbàjẹ́, ṣe bọ́ pẹ́ lọ́wọ́ àtúnṣe.
Ayẹlẹ Ènìyàn ló sọ gbàdọ̀.
Ènìyàn ló sọ gbàdọ̀.
Ìgbà ogun òṣòlò.
Ah, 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 tó fún mi, dúró, ṣé ọbẹ̀ tí mo sì ní ìjẹta kọ́ ni mo ń wo pot ẹ̀ empty? Ah, ah, hey, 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 wo, tó fún mi, torí Ọlọ́run, tọ́ mi sùúrù nílé yìí o, òun tọ́ mi ní sùúrù o, because mo ti wọ́n ẹ, mo ti ní mi ò lè máa bẹ́ẹ̀ jẹun nínú àwo kan náà mọ́. Tó fún mi, ṣe fẹ́ kó bá mi nítorí Ọlọ́run, àwọn fẹ́ kó ràn mí tó torí Ọlọ́run, má sọ mi di oníwàlápá bíi tiẹ̀ o, má kó kòkó bá mi. Tó fún mi, jẹ́ kó rí ẹ pé o má jẹun mọ́ nínú pot mi o.
Ah, bọ́n àǹtí mi, ọbẹ̀ lásán là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ah, ṣé bí mi àti yín jọ máa ń ṣe nǹkan papọ̀ ni? Èwo ló di pé kí n máa lo nǹkan kẹ́ máa sọ̀rọ̀? Kí ló dé, àǹtí mi? Kí ló ṣẹlẹ̀?
Not no more, not no more. Mi ò fẹ́ jẹun náà àwọn kan náà mọ́. Jọ́ torí Ọlọ́run, ojú mi ti là, mo ti mọ̀ pé ó lè ràn yàn sí mi, ìdẹ̀fẹ́ kó ràn mí, má kó sí bá mi, ṣó ti gbọ́? Ẹ̀hẹ́, òun mo sọ pé wá, ṣé wárápá tó mú nílò jẹ́ kó máa jẹun bí ẹ̀hàn ọ̀nà báyìí? Ọbẹ̀ jẹta ló ti ṣe nílẹ̀ báyìí. Irú eléyìí ò dáa.
Àǹtí mi, ẹ dúró ná. Ọmọ ìyá Haúsá lẹ́yìn yìí o. Ah, káṣí sọ pé mo ní wárápá lóòótọ́, ṣé kò yẹ kẹ́ kí ẹ̀ fún mi? Tó bá yẹ pé HIV mo wá ní kọ́.
Má try ẹ̀. Ṣorí nǹkan tó ń gbàdúrà fún mi ni tí o bá lọ ní HIV pẹ́rẹ́, ṣùgbọ́n pé mo ṣe ń tolerate ẹnu léyìí, mo ṣe ń avoid ẹ̀mí ò bẹ́ẹ̀ lo nǹkan, mo ń pẹ́ tí bí mo ń pẹ́ sọ̀hún. Tó o bá try láti ní HIV pẹ́rẹ́, má fi ipò torí pé bàbá ẹ̀ ló kọ́lé mi nílé ìlú yẹ kó nulẹ̀, má lé ẹ̀ dànù ní ọdẹ. Ó fẹ́ ní HIV, try ẹ̀.
Wá dá sọ̀rọ̀ mi, Olúwa. Wá dá sọ̀rọ̀ mi, Olúwa. Nígbà tí ṣòro dé, Olúwa ní
Michael, ojú ara mi rí wárápá tó ṣe tó fún mi lẹ́yìn. Yéè, tó bá dé bó ṣe ń ṣe, ah, very irritating. Mo fẹ́ lè bì. Ah! Ó ṣe nǹkan tó dáa rárá.
Oh, sure.
Ah, hey.
So baby yẹn truly ní wárápá?
Yes, ó ní wárápá. Ah.
This is serious. But ní sùúrù, má ṣe irú àdúrà tó ṣe lọ́jọ́ yẹn tí n bá sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ṣé o feel pé nísìn gangan ni baby yìí need support ẹ? Mo mean pé support ẹ.
Michael, Michael, O mọ nǹkan tí wọ́n ń pè ní wárápá. Tó bá mọ̀, ò ní sọ̀rọ̀ ẹ̀. Wárápá, ẹnikẹ́ni tí wárápá bá ń ṣe kò kí ń fi wọ́n lẹ̀ tán wá fi kú. Oh yeah.
But mo mọ lady kan ní àdúgbò mi, Ṣayọ̀. Òun náà ti ní wárápá rí, ó dẹ̀ serious gan. Bí n dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ó ti wà okay. Yes.
Ẹ bóyá tí ẹ ò tí chronic àti tó fún mi yẹn lè ní kí ọ̀la láíláí. Ah, ó wà nú ẹ̀jẹ̀ ni.
Ó sure.
Ọ wárápá, mi ò tí ì rí àáfàá náà, mi ò tí ì rí pásítọ̀ náà, anybody tí wọ́n lè wo wárápá àti tó fún mi sàn. Ah, wárápá bèbí jù wọ́n, wárápá bèbí, no way.
Nígbà tí ṣòro dé, Olúwa níbo lèyí ti wá? Wá dá sí ọ̀rọ̀ mi, Olúwa.
Ó kì í ṣe ọmọdé náà. Ọ̀rọ̀ ni wọn náà ti sọ sílẹ̀ fún ara rẹ̀ ń sìn yẹn. Ó ní pé wárápá gbé. Ó ti ní wárápá náà nìyẹn.
Mi ò mọ bó ṣe ṣẹlẹ̀. Òkú ní sápamọ́ fẹ́ni tó máa wẹ̀. Fẹ́ràn mi, ọdún dẹ̀ ní ẹ́ sí mi. Òun ṣàìmọ̀ fọlọ́kù tèmi. Ah, mi ò mọ bó ṣe ṣẹlẹ̀. Why don't you just believe me?
Tó fún mi, kò kí n ṣe pé mi ò understand ẹ̀. But the truth is, ó ti ní wárápá láti jẹ́ pé ó fi gbé ẹ tí wọ́n fúnra rẹ̀ dẹ̀ confirm ẹ̀. Ó ti ní náà nìyẹn.
Jẹ́ máa lọ, jẹ́ máa lọ.
Tó fún mi, I believe you, okay? I believe you. But dúró, ṣé kò ṣàṣeyàn kankan bẹ́ẹ̀ gbà tó ṣẹlẹ̀ sẹ́?
Àǹtí Ríkẹ́ àti Jùwọ́n, Jùwọ́n.
Ṣé Ah, Jùwọ́n wà bẹ́ẹ̀.
Wọ́n bẹ̀ Jùwọ́n.
Gosh.
Oh, please. Just out there.
Ah, tó fún mi.
Ìyẹn máa le díẹ̀ o. Okay, don't worry. Don't worry. It is well.
Kábí ni mo ní kò pé ká má ṣe ní níkà. Ojú la rí o, inú ẹ̀dá jìnnà gan ni. Ìmúníkà ni ò já gbóòórùn àṣebí. Òye ẹ̀dá òkun tó, àbámọ̀ ẹsẹ̀ òṣìkà lọ́tọ̀. Ẹ ò rójú ayé. Kábí ni mo ní kò pé ká má ṣe ní níkà. Ojú la rí o, inú ẹ̀dá jìnnà gan ni. Ìmúníkà ni ò já gbóòórùn àṣebí. Òye ẹ̀dá òkun tó, àbámọ̀ ẹsẹ̀ òṣìkà lọ́tọ̀. Ẹ ò rójú ayé.
Ayẹlẹ ènìyàn ló sọ gbàdọ̀gùn, ìgbà ọ̀gùn òṣòlóko. Ayé ló ṣe látó fi kó, ènìyàn ló ṣe kan tó wẹ̀wù ẹ̀jẹ̀. Ayé má ṣe wá bí ó ṣe wù wá, ayẹlẹ.
Olúwa gbà wá o, gbà wá lọ́wọ́ atúnidáyé. Èèyàn ò fẹ́ ká rẹrù ká sọ, wọn ò fẹ́ ká bùkèlè ká tó payó. Abanijẹ́ ṣiṣẹ́ ìbàjẹ́, ṣe bọ́ pẹ́ lọ́wọ́ àtúnṣe.
Ayẹlẹ ènìyàn ló sọ gbàdọ̀gùn, ìgbà ọ̀gùn òṣòlóko.
Ènìyàn ló sọ gbàdọ̀gùn, Ọmọ aráyé burú o.
Ayé ló ṣe látó fi kó, ènìyàn ló ṣe kan tó
Ènìyàn ló ṣe kan.
Àǹtí Ríyìíkẹ́ ló fi oògùn sínú oúnjẹ mi.
Báwo ló ṣe?
Tó fún mi, mo ti ṣèwádìí lórí àfúnjẹ wárápá tó fi hàn mí. Ẹ̀gbọ́n ẹ̀ òun gangan ló wà díẹ̀.
Ẹ̀gbọ́n mi?
Bẹ́ẹ̀ ni. Sórí, mo fẹ́ kó fọkàn ẹ balẹ̀. Ọlá pé bó ṣe jọ́mọ gidi sí mi ládùúgbò, èmi náà ṣe mú ẹ mọ́ra o. Tí bá dẹ̀ ń sọ̀rọ̀ fún ẹ, mo fẹ́ kó máa dìímú, kó dẹ̀ máa gbà á gbọ́. Ṣó ti yé ẹ? Mi ò fẹ́ kó máa fojú ọmọ kékeré àbójú mọ́mì kan mọ́mì mọ́mì tẹ́ ń ṣe ládùúgbò wò mí o. Èmi tí mo jókòó síwájú ẹ yìí, tí mò ń bá ẹ sọ̀rọ̀ yìí, àgbà ni mí. Bẹ́ẹ̀ ni, ìyá ni mí. So gbogbo tí n bá sọ fún ẹ ni kó máa dìímú. Ẹ fọkàn ẹ balẹ̀. Ẹ̀rọ wà nú ẹ, ẹ̀rọ wà fún gbogbo tá à ń sọ yìí.
Ẹ mummy, mo tiẹ̀ dúpẹ́ pẹ̀rọ tiẹ̀ ti wà ní. Bó kí ló máa ṣẹlẹ̀ sí ẹni tó kọ̀ ṣàìsàn sí mi lára?
Kí ló ti fẹ́ ṣẹlẹ̀? Ju kẹ́lẹ́rù fẹ́ forí ara ẹ̀ gbẹ́rù lọ. Ẹ wọ́n ló máa forí ara ẹ̀ gbé nǹkan ẹ. Fọkàn ẹ balẹ̀. Tèmi ṣáà ní pé kí wọ́n ṣáà fún mi ní àsìkò láti ṣe tí máa ṣe. Tí n bá ṣe tí máa ṣe tán sí ta ṣe yanjú gbogbo ẹ̀. Níṣẹ́jú àyà báyìí ó ti forí gbé nǹkan ẹ̀.
Àrígiṣẹ́gi tó ń ṣẹ́gi ní igbó.
Tó fún mi, ẹ̀rọ tí mo ṣàlàyé ẹ̀ fún ẹ, òun rèé. Mo ti pèsè ẹ lẹ̀ fún ẹ. O lè máa wò ó pó kéré lójú o, ṣùgbọ́n tí mo mú dání, àtàtò ìyọ́dún, akérékòrò abìjàwàrà. Sórí ẹ̀gbọ́n ẹ̀, ìgbà tó fẹ́ fi kíní àìsàn burúkú yìí sí ẹ lára, inú oúnjẹ ló gbà. Ìwọ náà wá lọ ilé báyìí, wàá lọ pèsè oúnjẹ tó nífẹ̀ẹ́ jù. Wàá wá bu ìdérí kan nú ẹ̀, wàá bù sí. Tó máa fi dédé dédé bí aago 1 ọ̀sán, kó jẹun yẹn. Láti àsìkò tó bá ti jẹun yẹn di bí ọjọ́ kẹta, ìwọ náà wá ṣàlàyé ní tó bá rí fún mi.
Ẹ mummy, ẹ dẹ̀ sure pé kí ni màá ṣe àbí kí n kúkú da gbogbo ẹ̀ sí so that kó lè tètè ṣiṣẹ́ dáadáa?
Iyèméjì lèmi ò fẹ́ o. Ọlá bó ṣe jẹ́ sí mi lèmi ṣe ń ṣàlàyé gbogbo eléyìí fún ẹ, ni mo ṣe ń gbé ẹ mọ́ra, ni mo ṣe ń ṣáájò yìí. Tó yẹ pàrọ̀ àta ni mo mọ iye tí màá gbà lọ́wọ́ wọn, àbí mo gbowó lọ́wọ́ ẹ̀?
Rárá.
Ẹhẹ́n, gbà lọ́wọ́ mi ò jèrè kó lọ lò ó. Lọ lò ó kó wá ṣàlàyé. Ṣàlò mi ṣe ní o lò. Ibi tí màá wà rè tí wàá wá jíṣẹ́ fún mi bó ṣe ń lọ.
Orí ara rẹ̀ ni yóò fi gbé.
A ní o lọ lò ó.
Ẹ̀lú tó ń fa òjò orí rẹ̀ ni yóò rọ̀ lé dandan.
Lọ lò ó. Ọlọ́wọ́ yìí jẹ́ sí mi mo ṣe ń ṣe gbogbo eléyìí lọ́rọ́ ṣe ká mi lára. Kálára àta ni mo mọ iye tí màá ṣáàjì wọn.
Tó fún mi. Kí ló dé? Ọ̀rọ̀ yìí àbí mi? Kí ló dé tàǹtí Ríkẹ́ fi máa go this far? Kí ló dé, kí ló ṣe? Ṣó yẹ kó tó yìí ni? Ọmọ ìyá kan náà, bàbá kan náà. Ah! Àwọn èèyàn máa ní conscience mọ́ o. This is strange.
This is very funny but painful.
Of course, kí ló expect? Ah, ah. Bó dúró, ṣé torí ọ̀rọ̀ Jùwọ́n yìí náà ni àbí ó sọ pé ò ṣe nǹkan míì fàǹtí Ríkẹ́? Bó ṣọkùnrin tán lu ni, ṣọkùnrin tán lu ni. Tí wọn bá fẹ́ jù wọ́n, wọ́n lè rẹ́ lómi ìfẹ́ náà. Tó bá lè jẹ́ wọn náà ló fi jù wọlé, of course you get a better guy, better guy, far far better. Kí ló dé tó wá fẹ́ para yín torí ọ̀rọ̀ ọkùnrin kan? Ọmọ ìyá kan náà, ẹ̀jẹ̀ kan náà, bàbá kan náà. Ah ah ah, eléyìí kù díẹ̀ káàtó. Òun ló wọ́n ní ìdèyàn láti bá wọn sọ̀rọ̀. This is not fair. Anyway, so kí ni wàá fi ṣe báyìí?
Ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé, ara ẹ̀ ló máa fi nà. The reverse is the case. Àwọn náà máa bẹ̀rẹ̀ sí máa display wárápá ni. Bó ṣe ṣèmí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó máa ṣàwọn bíi májíìkì ni. Yes.
Ah ah, ẹ tó fún mi. Ẹ kò yẹ kó tó yẹn. Ah, táwọn bá ń ṣe bí ọmọdé, ìwọ try kí ìwọ ṣe bí àgbàlagbà. Ò ní ìdẹ. Ah, ò ní ìdẹ. Don't even go that far. Má tiẹ̀ rò, má rò.
Nígbà tó ń ṣe tiwọn tó ń dùn mọ́ wọn, tó ń dùn mọ́ wọn, nísìnyí ọ̀dọ̀ mi ni game wà. Let me play it bó bá ṣe wù mí jàre.
Tó fún mi, let me tell you, má fi ìdájọ́ sọ́wọ́ rẹ o. Torí òkun kì í wó ruru, kéèyàn wà ruru. Tó bá ní pé bí ilé ayé yìí, gbogbo nǹkan tó bá ti rí, gbogbo ẹ̀ ló fẹ́ máa dá padà. Èèyàn máa ṣẹ lọ́hùn gan. Èèyàn máa ṣẹ lọ́hùn ju bó ṣe yẹ lọ. So please, just wọ́n kàn fìjà fílẹ̀ fọlọ́run jà for everything lẹ̀. Èmi mọ̀ pé mo ń bọ̀ Ọlọ́run ni òyà lógún ọdún.
Ok, Ọlọ́run. Ok.
Tó fún mi, mo mọ̀ ẹ́ o. Mo mọ̀ ẹ́ tó tí ń ṣe báyìí. I know you too well. But wàá ṣáà ní pé mo sọ fún ẹ ṣá. Mi ò ní ever advice ẹ against your sister because I'm your friend and she's your sister. O ò lè fẹ́ lómi ìṣẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀jú méjì yìí náà lọ. Jọ̀ọ́ torí Ọlọ́run, please.
Àrígiṣẹ́gi tó ń ṣẹ́gi ní igbó, orí ara rẹ̀ ni yóò fi gbé.
O ò ní ìdẹ̀ jù.
Ẹ̀lúùlú tó ń fa òjò, orí rẹ̀ ni yóò rọ̀ lé òdì dandan. Bí òkìtì ọ̀gán bá jìn, orí ara rẹ̀ ní jìn sí. Ẹ jẹ́ kó lu bí ó jogún ibi, ẹ jẹ́ kó lu bí ó jogún ibi.
Àǹtí mi, kí ni gbogbo tí mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín tó fi jẹ́ pé ẹ tún fi oògùn wọn lápá, ẹ tún fi sínú oúnjẹ mi? Kí ni mo ṣe fún yín?
Ṣó rí wípé òpònú ní pẹ̀lú question òṣì tó ń bí mi yẹn? But tí ó bá kí n ṣe wípé òpònú ni, kò yẹ kó bí mi because ó wà obvious now. Ṣé wò rí wípé o ní àfojúdi? Bẹ́ẹ̀ ni ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ìwọ ní orí àti àyà láti mú ọkùnrin wá sínú ilé yìí wípé o fẹ́ fẹ́ ọkọ tí wọ́n fẹ́ fẹ́, tó dẹ̀ mọ́rú condition tèmi wà, tó mọ̀ Kẹ́mi ò tí ì ní ọkọ, o wá ń gbé ọkọ bọ̀ nílé, ó dẹ̀ feel pé kí n wà happy pẹ̀lú àbí? No.
Ah, ẹ wo, àṣírí ti tú báyìí, gbogbo èèyàn ti mọ̀ pé ẹ̀yin lẹ fi oògùn wárápá sínú oúnjẹ mi. Ó yá, kí lẹ fẹ́ ṣe?
So and so what? Mo fi oògùn wárápá sínú oúnjẹ, mo dẹ̀ fi sí náà nìyẹn because you wanted proof. Mo dẹ̀ ti prove ẹ̀ sí wípé òní wárápá, ó dẹ̀ ti fi ẹ́ lẹ̀, àbí? Yes. So kí ló wá fẹ́ ṣe? Nothing.
Gbogbo èèyàn ti mọ̀, sọ àṣírí ti tú, so ó wá kún nǹkan tẹ́ fẹ́ ṣe báyìí.
Kò sí nǹkan tó lè ṣe, nothing ló lè ṣe nígbà tó fẹ́ fata gbogbo fi tábà ọ̀dẹ̀. Kò sí anything tó lè ṣe. Yeah.
Àríkẹ́.
Rárá o.
Ah! Ó ti gbàgbé.
Rárá. Ẹ ó ń sùn ni, ó ń sùn ni. Ó ń sùn ni.
Ó pààyàn.
Ló wà nǹkan tó ṣe tí lè fi jó. Ó pa ẹ̀gbọ́n ẹ̀. Ẹ kí ni? Kí ni? Wo máa pe ọlọ́pàá mọ́ ẹ. Just wait, máa pe ọlọ́pàá.
Àǹtí mi ẹ̀ ń sùn ní, ẹ dìde, ẹ dìde, bí wọ́n ti lọ pọlọ́pàá. Àǹtí mi kẹ́, àǹtí mi, àǹtí mi, mi ò lè lọ títí àǹtí mi.
Yeah. Eh? Eh? Who the what did I say? Eh? Eh? Hey, chat. Hey. Eh? Eh?
Hello.
Àríkẹ́, èmi ni Ayọ̀mídé.
Ayọ̀mídé, please. Kí ló tún dé? No, kí ló ń pè mí fún? Ṣé mo ti ní kó ní kálukú máa lọ rẹ̀? Kí nǹkan tó wá ń pè mí fún sí?
Mo wà níwájú gate ọ̀dọ̀ wá ṣí gate fún mi.
Ó wàá bọ̀.
Má bí mi pé kí ni mò ń ṣe wájú gate ẹ̀ náà. Baby, baby, ṣé nǹkan kan wà nínú kéèyàn realize pé òun ṣe mistakes kó dẹ̀ fẹ́ say pé I'm sorry kind of. I want to tell you I'm sorry.
Àbí wọn like me ni?
Ah, no, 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 no.
George one, excuse me, mo fẹ́ sáré yọjú sí Ayọ̀mídé ń ta. Mo ń bọ̀.
Sure. Bá sọ̀rọ̀. Ẹ̀rù bà mí bá ṣiṣẹ́.
No, no, no. It's nothing serious.
Ó máa di pé mo ti bẹ̀rẹ̀ sí ní fèrè láti sìn.
Ah, no, definitely.
Eh? No, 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 no. Come on, baby. I'm sorry. Yes, I know I'm wrong. I'm sorry. What's wrong in that? It's me I'm begging you, your baby. Your baby is begging you. Joe, what she gets, please. I said I'm sorry. I'm sorry. I crossed my heart. I'm sorry.
Are you sure you are sorry?
Sorry, mo realize àwọn mistakes mi, mo dẹ̀ wò pé iṣẹ́ èṣù ni. Bóyá mi ò careful enough or I wasn't praying enough. But now what I ask for it's just an opportunity to enable me correct my wrongs. A second chance, please.
So, it's okay. Anyway, what can I say? I love you. Èmi náà dẹ̀ miss ẹ gan. Well, bóyá ká sọ wípé love yẹn ti pọ̀ jù.
No, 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 no. Don't say that. No.
Or bóyá mi ò mọ bí mo ṣe máa express feelings mi. Mo ti learn mistakes mi and I'm very sorry. Then mi ò ní nag mọ́.
Ah, no, no, no. Sure, nagging yẹn gangan ni mo miss. You see, from now, you can nag till end of time. It's, I will very much appreciate it. Ṣé mo padà to realize pé love is all about nagging. You know, ó máa to help àti pour what you feel within. Nǹkan tó yẹ kó máa fa hatred. You see, by the time you purge yourself of it, everything gets back where you get. Sorry, please, baby.
Anyway, I'm sorry, mi ò ní nag mọ́.
Ah, my God.
Yeah, àsìkò tó tiẹ̀ wá ìdá. Ọkọ àbúrò mi ó wà nílé pẹ̀lú àbúrò mi. So, yeah, kí n wá lọ ṣe formal introduction láàrin yín.
No, no, mi ò wá pa náà, mo kàn wá bẹ̀bẹ̀ ni now. I'm not supposed to appear like this.
No, you're okay.
You sure?
Yeah. Okay. Anywhere in the world.
Ọmọ ìyá Haúsá, Haúsá ló bímọ tiẹ̀ tó pínlẹ̀ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Tọmọ kankan ò fojú kanra wọn, wọ́n fún wa lọ́mọ ìyá Haúsá. Ọmọ ìyá kì í yá, ọmọ bàbá ló máa ń bá.
Má fọ̀tá ṣọmọ ìyá fún mi, má fẹ́ ṣùṣe àbílẹ̀ mi. Òkúta ò máa lè bẹ́kùrọ̀ rẹ, gbígbín ṣọ̀rá iyọ̀, mo ní akọ̀jọ̀gbọ̀n ni. Ọmọ ìyá Haúsá o, èmi ò máa fẹ́.
Ọmọ ìyá Haúsá.
Ọmọ ìyá Haúsá o.
Ló bímọ tiẹ̀ tó pínlẹ̀ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Tó pínlẹ̀ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Tọmọ kankan ò fojú kanra wọn. Wọ́n fún wa lọ́mọ ìyá Haúsá.
Ọmọ ìyá kì í yá, ọmọ bàbá ló máa ń bá. Àfẹnitá bá sọ fún, àfẹnitá bá fi hàn ló lè má díẹ̀ funfun nínú ata. Ebi tí ó péra ará ilé ẹni níṣe ni, inú ilé làṣẹ ni ń gbé.
Ọmọ ìyá
Ọmọ ìyá Haúsá.
Haúsá ló bímọ tiẹ̀
Ee, ó pínlẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀tọ̀tọ̀ ni.
Tọmọ kankan ò fojú kanra wọn. Wọ́n fún wa lọ́mọ ìyá Ọmọ ìyá kì í yá.
Wọ́n fún mi lọ́mọ ìyá Ee, ọmọ bàbá ló máa ń gbà. Kábíni mọ́ni kò pé ká má ṣe ní níkà o. Ojú la rí, inú ẹ̀dá jìnnà gan-an. Imú níkà ò ní òjà gbóòórùn àṣebí. Òye ẹ̀dá òkun tó àbámọ̀ ẹsẹ̀ òṣìkà lọ́tọ̀.